Orúkọ mi ni Adéọlá Moshood. Ẹ̀gbọ́n Sanku ni mo jẹ́. Mo ní second born mumsy mi. Ó jẹ́ ẹni tó wà important sí mi, tí mo fẹ́ràn gan. Kódà alálùkà comedy tí ń ṣe yẹn, èmi jẹ́ kó fún àjọ ń ṣe tẹ́lẹ̀ ni. But nígbà tí mi ti ní iṣẹ́ ọwọ́ tí mi ṣe ló jẹ́ kí n withdraw fún pé anywhere you want to reach, I will try my best, I will help you. Torí ẹ̀ ní ò jẹ́ n ráàyè kí n gbélé. Tí mò ń sáré káàkiri pé káàbúrò mi kò tiẹ̀ jẹ́ èèyàn. Ó jẹ́ èèyàn kó bẹ́gbẹ́ pé káyé mọ̀. Láyé mọ̀ àbúrò mi sí. Suddenly náà pè mí níjọ́ Monday pé àbúrò mi mà l'accident. Wọ́n ní à, accident as how? Wọ́n wá ní ń bọ̀ láti Èkó. Wọ́n ní à, kò pè mí, kò sọ nǹkan fún mi. Àbí Sanku sọ nǹkan fún mi pé òun lọ travel. Àwọn ọ̀rẹ́ sá pè mí, mo pe àbúrò mi pé alpha bó lọ wà, nọ́mbà rẹ̀ lọ. Wọ́n á fi mọ́ sí mi pé ṣé ti pé ọmọ yẹn dára náà wọ́n ti pè. Mo ní à, wọ́n wà lọ l'accident. Wọ́n ní àwọn ò gbọ́ nǹkan kan. Ilé tí mo sì lọ bá wọn ní ilé nu pé à, èmi fẹ́ sáré lọ ibi tán ló wà o. A jọ lọ pẹ̀lú àbúrò mi ilé. A jọ lọ bẹ̀. A sì dé débẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ mo rí, èyí Rich Abdulrakib ni mo rí. Wọ́n ní à, àbúrò rẹ̀ ńkọ́? Ó ní mo jọ gbé àwọn dé, pé wọ́n jọ gbé àwọn dé Big Boss, wọ́n ti rush wọn kúrò láàárín. Wọ́n bá àwọn doctor yẹn pé níbo ni àbúrò mi wà. Since now, wọ́n fi sín, mi ò fojú kan àbúrò mi. Wọ́n kàn sọ fún mi pé ó wà fine, wà fine, wà fine. Suddenly ó kàn di bóyá bí ọwọ́ ìrọ̀lẹ́ yẹn náà ní àbúrò mi ti kú o. Ká máa gbé bọ̀ wálé. Ó jẹ́ tó dùn mí lọ́kàn, tó bà mí lọ́kàn jẹ́ torí pé ó nìkan lọ́lọ́run sì gbé ọ̀rọ̀ sókè nínú mọ̀lẹ́bí wa. Ó ní help mummy, ó promise anything tí mummy bá need, a máa ṣe fún un. Iṣẹ́ mi náà ní nípa, iṣẹ́ mi náà ní nípa, ní lágbára, mo ṣe fún mummy lẹ̀, mo ṣe fún un. But tiẹ̀ ló wọ́pọ̀ jù torí pé òun ni Ọlọ́run ti gbé sókè láàárín gbogbo wa.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ Sanku tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀yin ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ dáadáa. Irú èèyàn wo gangan ni ó jẹ́? Mo fẹ́ kí ẹ sọ nípa ẹ ṣe láti kékeré. Irú èèyàn wo ló jẹ́? Torí kì í ṣe pé.
Kò sọ mí wàhálà, kò sọ mí jẹ̀gbọ́n. Láti mo lọ kọ́ṣẹ́ painter rí, pé kó lọ kọ́ṣẹ́ tó kọ́ lọ́wọ́ iṣẹ́ painter. But ojú rẹ̀, ó ní something nice ṣá, kò ríran dáadáa. Àwọn iṣẹ́ torí pé iṣẹ́ táwọn ṣe yìí, iṣẹ́ ojú ni. Iṣẹ́ ojú ni, ó gbọdọ̀ mọ́ ríran dáadáa tó bá fẹ́ máa bá wọn ṣiṣẹ́. A dẹ̀ ní, wọ́n dẹ̀ sọ fún mummy, mo dẹ̀ ní mummy kò sí wàhálà pé etí ń ṣe, ẹjọ́ máa ṣe lọ, kó máa keep trying. Ọlọ́run máa gbẹ̀dà sókè, Ọlọ́run máa gbẹ̀dà débi gíga, Ọlọ́run ṣàánú, á kún fàdúrà fún ni. Tọ́lọ́run bá fi ràn lọ́wọ́. Ó jẹ́ ọmọ tó tí èsì ìgbéraga sí anybody. Ó jẹ́ ọmọ tó wà cool, tó gentle.
Oníwà ìrẹ̀lẹ̀.
Wàláì. Tí bá ń kọjá lọ gan ládùúgbò, ẹ lè mọ̀ pé Sanku ní kọjá lọ. Àyàfi ẹni tó bá dà mọ̀ pé, ah, this is Sanku comedy, ẹ tó lè mọ̀ pé Sanku ní kọjá lọ.
Tí nǹkan kan bá wà tó pé wọ́n máa rántí Sanku fún, kí ni nǹkan ọ̀hún máa jẹ́?
Ah, ó pọ̀.
Máa rántí Sanku fún pọ̀. Torí lẹ́yìn ọjọ́ mẹ́ta mi àti ìjọ sọ̀rọ̀, fóònù mi tí mò ń lò, fóònù yẹn mi ò like ẹ̀, or fóònù yẹn bàjẹ́, wọ́n á pè wá rí àpè mọ́ orí pé ó ń lọ ibì kan. Tá a bá ti ti ibi táwọn lọ dé, káwọn kọ́ yanjú issue ti mummy náà nínú sí wàhálà. Bó ṣe wá pè mí, tẹ́nìkan sí àbúrò mi ló bà mí nínú jẹ́. Torí ó dùn mí gan. Ẹni tí mo mọ̀ bó ṣe débi tó wà. Bá wa ṣe wá gbọ́ pé ó kú.
Ọlọ́run mi o.
Ó jẹ́ tó bà mí nínú jẹ́ gan. Torí mo side up sọ pé, ah, kàkà tí màá fi lọ síwájú àbúrò mi lọ, èmi níṣẹ́ ọwọ́. Ó sì rí kò fi bẹ́ẹ̀ ríran much. Tó bá forward níbẹ̀ tí mo help ẹ̀, mo máa tún help career wa tó bá dókè. Ṣèbí kó fi gbé family wa lárugẹ ni, ká fi mọ̀ pé, ah, okay o, àwa náà ní a ní star kan nínú mọ̀lẹ́bí wa.
Orúkọ mi ni Salam Joshua. Ìgbà náà sí King of Prank.
Ìbáṣepọ̀ wo lẹ ní pẹ̀lú Sanku tó jẹ́ olóògbé?
Mo jẹ́ Mo jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni, ọ̀rẹ́ ni mí. Ó dàbí ẹ̀jẹ̀ mi ni. Bí ẹ̀jẹ̀ ní Sanku jẹ́ sí mi. Àwọn èèyàn ló ti kú lójú tèmi, Sanku kú. Tí máa rántí gbogbo tó ṣe.
Níjọ́ tí mo kọ́kọ́ text ẹ̀, ó ní wá bóun ní ìbànújẹ́ tó dákọ́jọ́ mọ́ra nìyẹn. Ìgbà yẹn mo ti fẹ́ stop ohun tí mo ń ṣe, the comedy store tí mo ń ṣe. Mo wá máa ń post ìgbà yẹn, kò lọ dáadáa mọ́. Mo wá text gbogbo àwọn tó jẹ́ content creator yòókù, kò sẹ́ni tó reply mi. Ìgbà yẹn ni mo text Sanku sí, ẹsẹ̀kẹsẹ̀ náà ló ti reply. Ó ní wá bóun ní Ìbàdàn. Ìgbà tí mo sì dé Ìbàdàn, mo ti bá ló máa bí kí n pàdé rẹ̀ bí àwọn content creator yòókù ṣe máa ń ṣe, tó ṣe máa ń gapá. Mo débẹ̀, àjọṣeré, àjọ ṣàwàdà, mọ́ gbà akẹ́kọ̀ọ́ tí mo kọ́ fi mọ̀ ni pé ó máa ń rẹ́rìn. So gbogbo kíní ẹ̀ àjọ use mọ́ra wa. For the first time tí mo mọ Sanku, ẹ̀ máa rò bóyá ní àtọwọ́ ìyá mi a lè ṣeré tó bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, àjọ wà fọ́ gbà tó pẹ́ gan-an. Ọ̀tọ̀ ni tó ń ṣe tẹ́lẹ̀, ó tún switch sí ní tèmi ṣe láti help mi. Kò tó oṣù mélòó kan ìgbé tó jẹ́ pé account mi ju tiẹ̀ lọ. Gbogbo èrò ọkàn mi ni pé ẹni tí ó help èèyàn, tí èèyàn wá ń grow díẹ̀díẹ̀, like account mo sọ, ó ju tiẹ̀ lọ. Mo pé ó yẹ kó wà lọ́kàn Sanku. Mo wá ti rí comment yẹn táyà ti ń sọ níta pé, ah, King of Prank lo kíní kan nǹkan rà, ó ti lo Sanku, ó ti ju Sanku lọ. Mo bá sílẹ̀ ló wà lọ́kàn Sanku. Níjọ́ tí mo wá fi ẹnu àmì náà sọ pé ẹ̀gbọ́n ẹ̀ nìkan ni. Níjọ́ torí tí mo bá ti wọ tí 100K bá ti kún followers mi, màá lọ fi gbá Sanku, inú rẹ̀ á dùn, á tún jọ jẹun, á jọ wà. Níjọ́ tí tèmi á jọ Sanku, kí n má wọlé iṣẹ́ ibi tá à ń lọ sí jù báyìí lọ. Ó ní òtí mọ̀ kankan, ó ní fíìmù yìí kankan kọ́ ni kókó, ṣùgbọ́n káwọn tó táwọn tó ní wa kan ẹ jèrè wa ní kókó lórí àwọn òṣìṣẹ́ iṣẹ́ fara wa lórí ẹgbẹ́ tí ara wa nìkan. Àwọn ọmọ náà múra sí i gbóná ₦1,000 owó tàbí náà fara ta kò níye. Ìgbà mi màá fẹ́ ìbí kọ́ wọ́n á pè Sanku tó máa gbàṣẹ́, Sanku gbàṣẹ́, àjọwà Sanku gbàṣẹ́ fún mi, gbàṣẹ́ fún Sanku. Wọ́n lè pe Sanku gbà mí lọ báyìí, ó ti sẹ́ẹ̀dì iye kan pa, ó ti sẹ́ẹ̀dì iye kan pa. Ìgbà mi lọ́gbẹ́ máa lówó lọ́wọ́, tábà lọ báyìí, Sanku ló ná owó. Àdẹ̀ máa ń pọ̀ gan torí ìgbà tí mi wà lọ́dọ̀ Sanku yẹn kan, mo bá ìyẹn Richie tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tó ń kọrin. Richie mú mi mára, ó mú ẹ̀gbọ́n rẹ̀ tó kọrin náà mára, tó jẹ́ pé ó máa ń gbé wọn káàkiri pé kájọ máa at least tó bá rí Sanku, Richie mọ̀ Sanku, wọ́n mọ̀ pé Sanku, Richie ń kọrin ẹgẹ́ orin ẹ̀ dẹ̀ make sense. Ǹjẹ́ orin tó kọ́kọ́ tí Richie kọ́kọ́ ni àwa táwọn láti ìdílé olówó, ẹgbẹ́ owó tá a máa ṣe láyé ìyá ṣe fún ara wa, àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí wa nìkan la máa ń ṣe fún àti àwọn tó bá jẹ́ àwọn ará ta. Ìyá tó dé stage kan, Sanku máa àwọn èèyàn náà mọ́ra, àwọn èèyàn púpọ̀ àti pọ̀. Wọ́n ti pé inú ilé kan ò lè gbà wá mọ́. Tá a bá jáde náà ní mọ́tò. Ìgbà míì táwọn èèyàn máa ń post congratulation tó wáyé pé àwọn tó ń bá wa nídìí kìíní, àwọn tí ò tó wa náà bá wa. Èmi ò mọ ronú Sanku pé méjì máa rò pé mo gbádùn pé èmi tá à ń lọ sí jìnnà. Ìmọ̀ pé èmi tá à ń lọ sí Sanku sọ pé ó jìnnà. Wọ́n ní bá lọ ṣe jìnnà ló sọ. Wọ́n ní ká mọ̀ sáré àṣògùn kankan.
Ẹ bá fún Sanku náà.
Àṣe kankan tó yẹ pé so congratulation kò freak wa. Oní máa ń dùn mí lọ́kàn mi pé kí n má worry, á débẹ̀, á débẹ̀.
Ọlọ́run o.
Tẹ́lẹ̀ mi bára mọ́tò ìsìn ọmọ àgbẹ̀ akọ àdá mọ́tò nìkan nìkan pé káàtì ẹ̀fín máa ní tó fara tí mo Sanku fira mọ́tò ni pé torí apá ṣe pọ̀ ká lè mọ travel, tó bá ń travel, tó bá ń travel pé ojú ọmọ tiwa.
Mo sọ fún un nígbà wọn ti rà.
So gbà yẹn á ti pọ̀ nulẹ̀. Sanku wa ni pé ah, ètò ìṣẹ̀lẹ̀ pé bá ṣe pọ̀ nulẹ̀ yìí, ṣé ó sì wù mí ká jọ àpò. Àwọn yẹn ti sọ̀rọ̀ gan pé ká jà ká jà, àfọjọ́ kan jà rí. Torí ẹni tẹ́ pé nígbà tó bá wà nílé gan, mo tún máa ń ti ọ̀rọ̀ Sanku lẹ́nu báyìí, tí máa ti sọ̀rọ̀ sí, ó ti rẹ́rìn ọ̀rọ̀ pé ó ti rẹ́, tí wọ́n sì fẹ́ tẹ́ fún Sanku èmi fún lọ́wọ́ báyìí, ojú yẹn náà tí máa ń wò tànú tànú, mo wo eré rẹ̀ tànú tànú, ohun tó máa ń kànú èmi tí mo tún máa ń kànú rẹ̀. So àwa split ara wa, èmi lọ pé kí n dá wà àtúrẹ́ àwọn tó wà lọ́dọ̀ dáadáa tẹ̀mí náà, mi náà ti máa wọ̀nyàn mọ́ra wọn àti ń pọ̀. So àlejò mọ́ débi kan náà, Sanku dó ní Èkó, èmi dó ní Ọ̀yọ́, ìgbà mi yóò dó ní Ọ̀ṣun, èmi yóò dó lọ́yọ̀ọ́. Tábàjọ níṣẹ́, àmọ́ níṣẹ́ gbà gan mo tẹ́ púpọ̀ ẹ̀pá kan lẹ́yà iṣẹ́ báyìí lájọ wọn bọ́ máa shoot tó ń shoot lọ, nínú máa ṣe tèmi náà lọ. Tábà ti níṣẹ́ tó papọ̀ bí à ń lọ sí film industry kan, ó máa pè ní pé àfàjà pàdé ní ìgbà yìí. Ìdẹ̀ rí film industry kan tí ó pè wá àbí anybody tí ó pè wá tí a fi tá a gba owó lọ́wọ́ rẹ̀ rí. Àti ọgbà àwọn tó já àwọn brand orí la ibi tó fi like wa ni pé kò sí bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa, ẹ máa máa rẹ́rìn ni. Kò sí òun náà ló kú ní wọ́n máa pa lẹ́rìn àdẹ̀rẹ̀ gbogbo yàkè bọ̀ tó bá lọ gbẹ́gbẹ́ mi gan, àwọn máa gba Sanku àfà báwo ni dúró tí àwọn tó bí tó tún lọ bí ó ti já lọ já lọ já lọ já lọ já lọ. Ètò wọn dùn mí jù ni pé ìgbà tí mo wá pàdé táìmù tí mo fẹ́ ní kí mi àti Sanku jọ wà papọ̀ tẹ́ àti òun yà sí line YouTube, ń shoot iṣẹ́ YouTube kiri, kò fi bẹ́ẹ̀ ṣe comedy, kò fi bẹ́ẹ̀ post mọ́.
Jèrè rẹ̀.
So wọn kájọ wà papọ̀. Òun náà nípa òun náà ti ń ṣe ìjọ tá wá pàdé bí mo ṣe dì mọ́ mi gan, àjọ ṣàwádà. Ó tún pè mí àwọn ìgbà àṣepọ̀jọ pọ̀, ó tún pè mí sọ́tọ̀ ní àkíngì àní ẹ̀dá lọ tó pọ̀ ó á tún rẹ́rìn-ín. Ó ní tó wàá wò sí ni pé káàtì ẹ̀gbá ilé kan tó bá fẹ́ bá jẹ́ three bedroom flat bí a ṣe island àdébì kan tábà wo àbátọ́ island ibi tá a máa lè maintain kí gbogbo wa wà nílé kájọ máa ṣe kinní and then a máa shoot àwọn YouTube content tó pé ká máa push iṣẹ́ wa sí YouTube. Gbogbo tó sọ fún mi nìyẹn lọ́jọ́ ìmú. Òkè September àmọ́ bó ṣe máa lọ September wà rẹ̀ ní dájú máa fi sábàbísì sọ pé wọ́n wọ́n ní tó rà lọ́jà ṣẹ́wọ̀n kan ní àtàwọn apá púpọ̀. Ẹ̀gbọ́n náà bá sọ lọ́jọ́ yẹn apá àjọ wà. Wọ́n ní pé tó bá ti di ọdún 27, 28 táwọn bá parí iṣẹ́ wọn, 31st àwọn fi sinmi. Tó bá ti di ọdún 1 àwọn máa yà àwọn kan YouTube content pé èmi Sanku a máa jẹ́ bí ọmọ sí bàbá yẹn, pé bàbá yẹn máa ṣe àwọn máa ṣe bàbá fún wa. Ní ẹ̀ gan mo lo spec kó kámẹ́rà bí mo kàn ká fídíò ìmọ̀ pé nǹkan kan wá ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ yẹn ní wọ́n bá mi sọ̀rọ̀, mò ń ka gbogbo ẹ̀, mo ti delete gbogbo kọ́ṣà gbà torí ọ̀rọ̀ tó ní tí mo respect fún tó máa ń padà bá padà wá tó máa arise wa. Mo respect gbogbo tí Sanku sọ lọ́jọ́ yẹn, mo kà èmi mo ti ra kíní yẹn. Mo ní ok, good. Ní ẹ̀rọ kan mo ti ká fídíò yẹn bọ̀, mo ti delete. Ṣé mo pé Sanku ti fi àpẹẹrẹ lẹ̀ pé bóyá ìkankan ń ṣẹlẹ̀ àbí ń lọ bí kankan. Mo Sanku, mo Sanku.
Ilé màmá olóògbé Adẹ́rìnpòṣónú Sanku ní a wà yìí. Màmá ti bá wa sọ̀rọ̀, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ti bá wa sọ̀rọ̀, àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà wọ́n ti bá wa sọ̀rọ̀.
Ìgbà tí mo wo mo bọ́ sọ̀nà lánàá ní alẹ́ àná, mo ní táwọn èèyàn sọ lọ́la pé bóyá oògùn owó bí kan ní bí kan ní. Mo ní Sanku ẹni tó ti wà ní tó ti ṣe pẹ́tẹ́sì tipẹ́tipẹ́ tó yẹ pé tó ṣe ra mọ́tò pé òkè kó nǹkan mọ́ fi ṣe transport lásán, kò sáré o. Sanku kọ́ ló wa mọ́tò o, kì í ṣe ẹ̀gbọ́n rẹ̀. Èèyàn rí jí ló mọ́ wa mọ́tò rẹ̀ máa wà carefully, kì í ṣe wà kiri kankan ló wọ wa mọ́tò. Ọ̀tọ̀ lẹ́ni tó wa mọ́tò for the first time tó wọ àwọn ọ̀rẹ́ mi nìyẹn o.
Wàláhì, kì í ṣe tí wa mọ́tò ló wa mọ́tò.
Rí jí ògbọ́dọ̀ mọ̀ pé Sanku ti kú o.
Ó gbọ́dọ̀ mọ́, ó gbọ́dọ̀ mọ́ bẹ lọ́sítà, ó gbọ́dọ̀ mọ́, ó gbọ́dọ̀ mọ́ ìyá jẹ́ mi. Ọlọ́run o.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní a wà yìí. Ìlú Òṣogbo la wà ní ilé màmá tó bí Adẹ́rìnpòṣónú Sanku Comedy.
Wọ́n ní àdúrà ni wọ́n ṣe, wọ́n sì nǹkan kan fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláàfáà ń fún ní nǹkan. Ọṣẹ kúnnú lé nígbà òní ìtọ́wọ́ wálé. Mo ní sàmáyé Sanku kò láti ṣe gbogbo àwọn tí wọ́n kó fún ẹ. Wọ́n ní wọ́n wọ̀ rí ẹ sáwọn àdúrà. Wọ́n ṣe sáwọn kó fún àdúrà ni àdúrà yín nígbà lórí wa. Àdúrà yín nígbà lórí wa. Àdúrà yín ó sì gbà délẹ̀. Wọ́n ní tí bá tó ti padà wálé, màá pè yín kẹ́ wá sí mi lọ́dọ̀ mi. Kẹ́ ẹ róúnjẹ ilé, kẹ́ ẹ róúnjẹ bọ̀ nígbà tí sẹ́yìn tó kẹ́ ẹ róúnjẹ bọ̀, kẹ́ wá sí mi lọ́dọ̀ mi, kẹ́ jẹ́ sí mi náà kí n tó bá yín rajà tẹ́ mọ̀ ta. Ní tí mo rí rè ọ̀nà kan ní ìsìnkẹ́ kò tí ì pòṣù kan, kò tí ì pòṣù kan tí ẹ lọ. Ọlọ́run bá o. Sanku ṣe èèyàn tó ti ẹ ṣe kéré kẹ́ má ti sọ má ti pè é báyìí. Ó ní mọ́ ìmọ̀ bá ṣe fi léṣe fọkàn yín balẹ̀. Mo mọ bí léṣe wà, ẹ jèrè, ẹ jèrè gbogbo ẹ yé fọkàn balẹ̀, gbogbo wa lájẹ èèyàn, gbogbo wa lájẹ èèyàn. Tí mo rí Ọlọ́run o. Sanku. Ọlọ́run. Ọlọ́run o, Sanku onígbìyànjú. Ata lọ́wọ́ kan bá ń kiri kiri, òun náà wọ́n kiri ata. Ìmọ̀ àtọ̀ ya tó ó kékeré yọ tó ṣe wòlímọ̀ báyìí, onímọ̀ mi kiri ata mọ́. Ẹ jẹ́ n fèsì kọ́mẹ́dì yìí. Mọ́ Ọlọ́run ràn lọ́wọ́ tí ẹ ti bá ń tíra ètò. Ó ti bá ń tíra ètò, fi bá ń kiri ata tó gba àwọn èèyàn fi dó ọmọ. Má jẹ́ òkiri mọ́ gbogbo àwọn tí wọ́n ra ata lọ́wọ́ rẹ̀, wọ́n àmọ́ bá mi sọ. Àrọ́mọ yìí mọ̀. Wọ́n àrọ́mọ yìí mọ̀, mo ní ó ti sinmi, kò kiri ata mọ́, kò kiri ata mọ́ ní. Ìlọmọ mi fi fèsì tó fèsì yìí, kò sóògùn owó. Èmi náà gbọ́ táwọn èèyàn ń sọ, wọ́n lẹ́ mọ́ mi tó tojú bọ̀. Ẹ lè fọmọ mi ní nǹkan kó lò ó. Yóò ní mọ́ mi àdúrà ni mo ṣe.
Àdúrà yín nígbà lórí wa, àdúrà yẹn máa ń ṣe, àdúrà yẹn máa ń ṣe. Èdè fún ọmọ mi ní nǹkan gbé yàwó ọtí ẹ̀ yìí. Yóò ní mọ́mí ẹ̀ sá gbé lẹ́nà, mọ́mí ẹ̀ sá gbé lẹ́nà. Ọlọ́run o, ọmọ mi ò tójú bọlé olóògùn, tójú bọlé olóògùn kọ́ mọ́ bí kankan. Bí gbogbo kálukú ṣe sọ, èmi náà ń gbọ́. Wọ́n ń gbọ́ tí wọ́n sọ pé ọmọ mi tó tójú bọ̀, ọmọ mi ò tójú bọ̀ bí kankan o. Ẹ̀yẹ́ fọwọ́ mi ní nǹkan kó lò ó. Àfàdúrà kódà àfa rẹ̀ wà bí àfa rẹ̀, àfa tó ṣe wòlímọ̀ fún rí. Ẹni tó kọ ní kéwúrè, ọmọ mi ò tójú bọ̀ bí kankan o. Láì lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run. Ah, sọmáàdì. Báyìí ní kódà àfa ń gbìyànjú o. Láì.
Lẹ́ẹ̀kan sí fún gbogbo ojú tó ń wà, ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí. Ìlú Òṣogbo la wà ní ilé Adẹ́rìn-pòṣónú Samad tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sanku Comedy.
Àsọmọ́dì.
Láti àárọ̀ la ti ń bá màmá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí irú èèyàn wo ni Sanku Comedy jẹ́. Ẹni tí à ń wò lẹ́yìn yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ̀ rèé.
Káàárọ̀. Ẹ bá sọ irú èèyàn tí Samad jẹ́ nígbà tí ó fi ń ka kéwú ní ọ̀dọ̀ yín.
Thank you so much. Ọmọ alálùbáríkà ni. Ẹbí kí tí mo kọ́ wọn ní kélékè báyìí, òun lọ́kọ̀ mọ̀. Kódà as at last 3 weeks tí mo rí gbẹ̀yìn, ní tí mo kọ́ wọn for past 4 years, ó tún kà fún mi. Tọ́lọ̀ ń fún ọmọ náà lẹ́gbọ̀n dé. Tí mo dẹ̀ ń rí i pé inú àwọn ògo oríire tí mo ní leléyìí, ó dẹ̀ máa ń dùn mí nínú gbogbo ìgbà. Kódà ìgbà tí mo ṣílé bó ṣe pé kò yé mi. Ó sì kó àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́yìn àti bọ̀dá rẹ̀, Ríṣíríṣì bákan náà àti Sàká kí mi sílé. Wọ́n dẹ̀ ń fi ìdùnnú hàn gan tààrà. Mo fẹ́ sọ̀rọ̀ Abdulsamad, mo sì fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tó kò sí, mo sì fẹ́ sọ tó. Ní tí ọgbẹ́ ọkàn tí ò lè tètè san ni. Torí Abdulsamad, ah, mi mọ̀ tí mo lè sọ nípa rẹ̀. Mi mọ̀ tí mo lè sọ nípa Abdulsamad. Mo ń wò pé ọjọ́ ọ̀la lè kí omi dáa. Wọ́n sọ fún mi pé ní sọ kọ́ mọ́ kí mo kọ́. Àwọn ọmọ kan tí mo mú, àwọn tí mo kọ́ tó mo fi yẹn gàn pọ̀. Abdulsamad yẹn, Ọlọ́run ti fà lọ sókè dáadáa. Mo sì wàlímọ̀ ní ìsinmi àkejì ọ̀kẹ́ pẹ̀lú wàlímọ̀ sí pẹ̀lú àtúkọ̀ sí wàlímọ̀. Ní 2021 mo sì wàlímọ̀ fún January 20. Ó sì wàlímọ̀. Àtìgbà yẹn tí náà síbẹ̀, ó ń jẹ́ dùnú fún mi, gbogbo ìgbà ló ń jẹ́ dùnú fún mi. Tí mo dẹ̀ rí sínú mi dẹ̀ ń dùn. Nǹkan la fẹ́ bọ́lọ̀ fà. Sí ní ta fẹ́ ṣe. Sí ní ta lè ṣe, kò sí ní ta ṣe. Ọlọ́run ti kádàrá pé bọ́lọ́run ṣe ní lórí lélẹ̀. Ń bá dára lẹ́jọ́ síbi tá a fẹ́ lọ. Ọlọ́run ṣe mú lọ kóòtù. Àtàwọn lòun ó dá nìyẹn. Ọ̀sán mi ọ̀sán ọ̀sán mi mọ̀ wọ́rí. Láìpẹ́, láì jìnnà, ẹ máa rọ́wọ́ mi dáadáa. Mo sọ fún yín pé ní Abdulsamad, mo rí wọ́n post pé lórí o ti kọ́lé, o ti ra ilé. Mo sọ àṣẹ nǹkan táwọn àwọn ọ̀sán wọn ń parọ́ mọ́ mi nìyẹn. Mo ní má wọrí, wọn parọ́ mọ́. Ọlọ́run ó ṣoore bẹ́ẹ̀, ní tó kù tí mo fi sínú àdúrà náà nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe àmì náà sí. Ọkàn rẹ̀ balẹ̀, ní tó kù náà náà nìyẹn.
Kò lè fún yín.
Ẹ ṣáà ń wú ìkú wí lẹ́nu. Abdulsamad ṣoògùn owó ni. Abdulsamad rìnrìn kùnrin ni. Abdulsamad bí ó ṣe gbé ni. Nígbà kan ìmọ̀ sọ ń pa Abdulsamad láì dáa, ó nu Ọlọ́run nu. Torí pé inna ba'da zanni ismu, wà ní lọ sọ bẹ́ẹ̀. Ẹ bá ti ń dábàá tójú rẹ̀ bá tó, ń yínú ẹ̀ṣẹ̀ ni.
Wàláhì.
Agbára ẹ̀ṣẹ̀ ni tí ń yínú rẹ̀.
Abdulsamad.
Wọ́n ní bó ṣe léwu kó rí Abdulsamad ṣe, lẹ́yìn àdúrà. Báyìí pé mo rí Abdulsamad, mo rí dé gba nǹkan lọ́wọ́ èèyàn rí. Tọ́rọ̀ bá délẹ̀, àṣà tìjẹta, ìjà wo lọ̀rọ̀ ṣẹlẹ̀ níjẹ̀ ló pè mí jẹ́ pé sáàsì àwọn kan kan máa ń lálàá sí mi. Àwọn kan máa ń rí ọmọ kìyà kan máa sọ fún mi pé ní kí n máa lọ ṣàdúrà dáadáa. Kí n mọ̀ sọ lálẹ́ tó lẹ́wọ̀n ló pè mí, mo ti sùn. Ló pè mí. Ọlọ́run ń bò ń lẹ́rù. Ó ní má wọ̀ sọ́mọ́ má wọ̀rí. Ṣé bá lọ́lọ́run, má wọ̀rí, ṣe bá lọ́lọ́run. Má wọ̀rí, máa ṣe lóye ìdílé mọ́lẹ́wọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Aburú kan ò ní wá ṣe.
Ọwọ́ ẹgbẹ́ kankan kan tó pè látọ̀yọ́, same thing.
Kò wá sọ fún mi.
Má worry.
Kò wá sọ fún mi.
Ilẹ̀ wa mọ́, mo chat Sọmọdì, kò reply mi. Ó máa tó reply tó ní wọ́n báyìí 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 kan lọ times. Ẹ̀sìn gbàdá máa gbọ́n sọ pé ní wọ́n ní accident. Right off.
Kò wá sọ fún mi, kò wá sọ fún mi, kò wá sọ fún mi. Ah, Sàmádì wá dákẹ́ fún yùn nísì mọ́ bá mi sọ̀rọ̀. Ó wá sọ eléyìí fún mi kémi náà mọ́ ibi tí ń bá wọ̀.
Ó ní bá foríjì.
Èmi má mi Sáńkù o, èmi má mi Sáńkù kọ̀rọ̀ ẹ̀jẹ̀ o. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí mo ṣe rí rèé o. Ọlọ́run ṣàánú mi, Sáńkù jẹ́ ọmọ kan ọjọ́ ọmọ alálùbáríkà o. Ah, ó jẹ́ ìbànújẹ́ fún mi o. Sáńkù jẹ́ ọmọ olóríire, ó jẹ́ alálùbáríkà ọmọ o, ó jẹ́ onírànlọ́wọ́ sí mi o. Ó pè mí láàárọ̀ ìjẹta, ní mọ́ mi, fọkàn yín balẹ̀ ó mọ̀ màá pè ní tó bá dalẹ̀, ń tẹ̀bẹ̀ lọ́wọ́ mi máa ṣe fún yín. Àní bí mo ṣe gbọ́, ìbànújẹ́ ló jẹ́ fún mi gbogbo ọmọ Nàìjíríà o. Kò sẹ́ni kankan fọlọ́ Sáńkù lọ́lọ́run tètè gbé lọ́wọ́ sókè, ó fi ràn àwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́. Ní sì ń sojú ṣe, Ọlọ́run bá ti pè ó bá ti rówó báyìí ní ó send ẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà. Ràn mí lọ́wọ́ o, ràn mí lọ́wọ́ o, gbogbo promise tó ṣe fún mi kò sí nǹkan tó rí ṣe báyìí o. Ó ní kí n má tajà tí mò ń tà mọ́, òun wọnú owó fún mi. Ìtí mo rí rèé o, ìtí mo rí rèé nù tó sọ mí sí rèé o. Ọlọ́run ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Bá jọ kan fún mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ o, ẹ̀ní mọ sáré ọmọ o, ọmọ ológun yóò ní wọ mí o. Ìbànújẹ́ ńlá lélẹ́yìí jẹ́ fún mi o, bí wọ́n ṣe gbé fún mi rí ọbẹ̀ Elédùmarè. Ọlọ́run ṣàánú mi kí n ráàánú gbà káwọn ẹ̀gbọ́n rẹ̀ náà jólógo o. Àwọn àbúrò rẹ̀ náà wà ń bẹ̀ o, kọ́lọ́run síjú àánú rẹ̀ wá, kọ́lọ́run jẹ́ bá àánú pàdé o. Gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ o, ibi tí Sáńkù ò lè dé, Ọlọ́run jẹ́ káwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó débẹ̀ kí wọ́n ó jù bẹ́ẹ̀ lọ o. Àwọn ẹni tí mo gbẹ́kẹ̀lé, tí mo gbójúlé o, kò sẹ́lòmíì àfọlọ́run, kò sí ìrànlọ́wọ́ kankan o. Sáńkù yìí náà ní ṣèrànlọ́wọ́ fún wa o, ní ká fọkàn balẹ̀, ọmọ ẹ fọkàn balẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ dé, gbogbo ibi tẹ́ ẹ dé, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín. A tó sọ̀rọ̀ níjẹta, ìmọ̀ gbogbo ọmọ mi ó ṣe ṣe rèé, a sọ̀rọ̀ níjẹta tí mo rí gbogbo ọmọ Nàìjíríà. A sọ̀rọ̀ níjẹta, síjú àánú wò mí, ẹ ṣàánú mi o. Gbogbo ibi tí ó dé káwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ ó débẹ̀ kí wọ́n ó jù bẹ́ẹ̀ lọ o. Ìrànlọ́wọ́ ni ẹ ṣe fún mi gbogbo ọmọ Nàìjíríà o. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Ẹ pẹ̀lẹ́, kú ara fẹ́ra kù. Yorùbá ní àyè kan ọmọ fọlọ́mọ. Ẹ̀gbọ́n mélòó ni ó wà níwájú Sáńkù, àbúrò mélòó ló wà lẹ́yìn ẹ̀? A fẹ́ kí ẹ ṣàlàyé fún wa iye àwọn ọmọ tẹ́ ẹ bí, then ẹ̀gbọ́n mélòó ló bá níwájú, àbúrò mélòó ló wà lẹ́yìn.
Ẹ̀gbọ́n mẹ́rin ló bá níwájú. Òun ló sì karùn-ún ọmọ tí mo bí. Àbúrò kan sì wà lẹ́yìn rẹ̀. Obìnrin kan ṣoṣo ló wà nínú wọn. Obìnrin ni ló ní kò mọ níjọ́ Monday o, ó lóun send owó sí mi. Níjọ́ Monday gangan, olóbìnrin yìí bí Monday tó lọ, ó péjọ mẹ́jọ, Sáńkù pè mí pé mọ́mí, gbogbo tẹ́ bá lè lọ gbà wọ́n, lọ gbà wọ́n, ẹ tó bá di lálẹ́, èyí ṣàkáǹtì owó fún yín. Ó ló ní òrìkà táwọn ń lọ, òun ò ní lè wá mọ́ mi. Àwọn gbogbo nǹkan tẹ́ bá lọ gbà wọ́n, tó bá di lálẹ́ máa ń send owó. Ìtí mo rí mọ́ ní o, ìtí mo rí mọ́ rèé o. Àti dáná tá a ti ṣe gbogbo ẹ̀tàn ká máa lọ ní o, ní wọ́n pè mí pé wọ́n jòrí mi ló burú. Ìṣẹ̀dá mi o. Ìrí nǹkan kan tí mo rí mọ́ rèé. Nígbà bá mi sọ láàárọ̀ ìjẹta nù, wọ́n ti délé epo, wọ́n ti délé epo, kò sọ fún mi pé àwọn ń lọ ibì kan, ó kàn ní wọ́n mi. Mo ti pè é lálẹ́ àná ẹ̀ píbi sẹ́ẹ̀tì bọ́yẹ̀ ti sùn ní. Tó bá di lọ́la, tó bá di dalẹ́, màá ṣàkáǹtì gbogbo nǹkan tẹ́ bá lè rí gbà wọ́n lọ gbà wọ́n rẹ̀, mò ń lọ ibì kan, tó bá ti dalẹ́ ń bá yín send owó. Àti dáná tán, àti ṣe gbogbo nǹkan tán o. Ẹgbẹ́ yìí lé mi lọ́wọ́, sọ pé ọmọ mi kú o. Àná ni mo tó gbọ́ o. Wọ́n tó lẹ́gbọ̀n rẹ̀ náà wà lọ́sítà. Ọlọ́run ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà síjú àánú wò mí o.
Àjíṣẹ́ jìyà kó tó sì fọlọ́run gbọ́mọ ẹ̀ lọ́wọ́ sókè. Àjíṣẹ́ jìyà àtomi àtànímọ̀ ń tà. Ọlọ́run ló gbé lọ́wọ́ sókè. Àtàbújá la ti kó wálé, tó kó wálé tán bá ṣe kó wálé lọ́lọ́run sì ń ṣe comedy díẹ̀díẹ̀, ń ṣe comedy díẹ̀díẹ̀ kọ́lọ́run tó wá sọ wípé gbogbo aráàlú mọ̀ báyìí o, gbogbo aráàlú ò mọ̀ tẹ́lẹ̀ mọ́ mi wá dágbére báyìí o. Ìyà jẹ mí o, ọmọ yẹn ṣàánú mi o. Ní tí mo rí wọn rèé o. Ọ̀rọ̀ tó mọ̀ ní bá mi sọ ń jẹ tanu láàárọ̀ jẹ ta bí mo ṣe gbọ́ tí ẹni Sanku lásìdẹ́ǹtì mo ní lọ́bọ̀ ní sí ń bọ̀. Ó pè mí tán láìpẹ́ yìí, àmọ́ mi lọ gbà yín ogun dẹ́bà gbà wìn tó bá di lálẹ́ àsọ̀rọ̀ ẹ̀ máa ń sẹ́ǹdì owó. Ìbànújẹ́ rẹ̀ mọ́ gbọ́, ìbànújẹ́ rẹ̀ mọ́ gbọ́ Nàìjíríà. Ọlọ́run gbà o, òun ló kọ́kọ́ gbé lọ́wọ́ sókè nínú gbogbo àwọn yòókù. Ọlọ́run ó ní mọ̀ wọ̀rí, mọ́ mi fọkàn balẹ̀, mọ́ mi fọkàn balẹ̀ tí màá ti yanjú ogun tí mò ń yanjú tán. Yín ra lẹ̀ yín kọ́lé fún mọ́ mi, mọ́ mi kó mi tẹ̀wà tó bá ti yá, yín tí mo rí mọ́ rèé. Ó ti ní wọ́n máa bá ń wọ́nà ṣọ́ọ̀bù, tí màá ti rí ṣọ́ọ̀bù, wọ́n wá rajà fún mi kí n máa tajà, kí n máa tata mọ́. Ó ní mọ́ mi ata tẹ́ ń ta yín tì mí lójú, ata tẹ́ ń ta yín tì mí lójú, mo ní sáfọkàn balẹ̀. Tí ń da díẹ̀ díẹ̀, Ọlọ́run jẹ́ ọ̀dà tán, Ọlọ́run jẹ́ ọ̀dà tán, tí ọ̀dà tán ni mo rí yìí o. Ǹjẹ́ mi dá tán ni mo rí yìí o. Ó ní fọkàn balẹ̀ o. Ǹjẹ́ mi dá tán ni mo rí yìí. Elédùmarè, Elédùmarè ṣe èyí fún mi tán, ó ṣe èyí fún mi tán o. Ìdí mo rí rèé, ìdí mo rí rèé, ògo Elédùmarè, gbogbo ọmọ Nàìjíríà, ní tí mo bára mi rèé o. Ní tí mo bára mi rèé ní ìjẹta o. Wọn ò sọ fún mi pọ́mọ mi kú, wọ́n ní ń tọ́jú rẹ̀ ni, wọ́n ní ń tọ́jú rẹ̀ ni. Ìlú ṣe wá gbé mi lánàá. Ìbànújẹ́ leléyìí. Gbogbo ọmọ Nàìjíríà mọ̀ ní fojú sunkún ọmọ ẹnìkan bànújẹ́ o. Ìbànújẹ́ leléyìí o, ẹni ayọ̀ kú o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ bá mi o. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run.
Mo fẹ́ bá gbogbo comedian sọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe comedy content pátápátá, èmi ọmọ yín náà ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́tí kẹ́ gbọ́, àti gbogbo ẹni tí ó bá ń fi èpè bá ọmọ ẹ̀ ṣeré nílé, mo fẹ́ kẹ́ tẹ́tí sí mi. Kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ Sanku, ọmọ tó máa ń ṣe comedy yẹn. Ṣe rí láyé àtijọ́ nígbà tí a mọ àwọn oní tíátà sóní tíátà, tí wọ́n bá ṣe eré tán, wọ́n máa ń lọ ṣàdúrà fúnra wọn pẹ̀lú gbogbo ègún tó bá ti gbéra wọn gún, èpè tí wọ́n bá ti gbéra wọn ṣẹ́ àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa rí dànù. Sanku ti máa ń gbéra ẹ̀ ṣépè jù. Mo máa ń wo comedy ẹ̀ dáadáa. Tó bá ti ń ṣépè, mo máa ń sọ fáwọn ọmọ mi nílé àtàwọn ìyàwó mi pé ẹ wò bọ̀bọ́ yìí, ó lè ní orí òun ṣe burú báyìí, ó lè ní àwọn tiẹ̀ ti wá kàn gbáko báyìí. Gbogbo yín lẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ wò, ẹ má jẹ́ kí a máa ṣépè fún ara wa, ẹ má jẹ́ kí a máa sọ̀rọ̀ òdì síra wa, nítorí pé Ọlọ́run dá ẹlòmíì ní àkàndá tí ò mọ̀ra ẹ̀. Ìgbà tí mo rí tó kú, mo kọ̀ wò, mo ní àwa ọmọ ayé ìsìn, lóòótọ́ mọ́tò tó ra yẹn ó ṣẹ̀ṣẹ̀ ra yẹn. Àwọn téèyàn bá ra mọ́tò báyẹn, èèyàn náà máa ń súre sí níwọ̀nba bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ má jẹ́ mẹ́nu lọ bẹ̀yẹn torí àwọn tí ò nígbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí àwọn expensive car tá à ń rà yìí, tẹ bá notice, ẹ rí pé àwọn bàbá wa yẹn tó bá fẹ́ request fún mọ́tò, wọ́n máa náwó sí, wọ́n lè, ẹlòmíì lè náwó sí 504, ẹlòmíì lè náwó sí Camry. Àwọn mọ́tò tó jẹ́ pé tẹ bá fẹ́ ra mọ́tò, even kó jẹ́ expensive one, ẹ jẹ́ kó máa jẹ́ lè tí ó jẹ́ onírin. Bí mo ṣe wà nísìnyí báyìí, mọ́tò ó kéré ju owó ẹ̀ lọ ni mò ń lò lọ́wọ́lọ́wọ́. Kódà máa pàdé ẹlòmíì tá máa gbé mi ṣe ẹ̀ bí i Bra Saheed, mọ́tò ilẹ̀ ń lò ní, màá ní bẹ́ẹ̀ ni. Ah, kí ló dé? Ẹ jù báyìí lọ, màá ní tèmi yé mi, torí ọjọ́ tí n bá já sẹ́rọ̀fọ̀, tí n bá wẹ́n tí ó bá mi tì í, torí ọjọ́ tí mọ́tò bá takú lójú ọ̀nà, kí n lè tètè rí ṣe kó má bàa dá mi dúró sójú ọ̀nà, torí káyé má bàa sọ pé ah báyìí ló ṣe tó. Torí pé nínú ẹbí gan téèyàn ti jáde ńgbà míì, téèyàn bá ga, a máa rẹ́ lómi tá sì máa bínú pé kí ló dé tí lágbájá ga. Ìdí nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá dénú àwọn ayé kan, èèyàn á mọ̀ pé ah níbi tí mo dé yìí, ó yẹ kí n rọra, ibi tó yẹ kẹ́ wọ slippers lọ, ẹ má wọ shoe débẹ̀. Ènìyàn kò fẹ́ ní fọ́rọ̀ bí kì í ṣorí ẹni. Program tí mo ṣe yìí, ṣe rí ọmọdé tí ò bá gbọ́n kò lè yé dáadáa, bọ̀ ó yé ẹ̀yin àgbàlagbà tẹ́ máa fi rí nǹkan ṣàlàyé fáwọn ọmọ yín bọ́ ṣe ń lò gbèsè ayé. Yé máa ṣépè fúnra ẹ mọ́.
Ẹ jẹ́ ká yé máa ṣépè fúnra wa mọ́. Èpè tá a bá dẹ̀ ṣe mistake ṣe fúnra wa, ẹ jẹ́ ká máa ya. Màá wá darí ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ ìgò owó àbí ìgò lówó, ọmọ tó máa ń ṣe comedy, tó máa ń sọ pé àrà máa pa kíní kan yẹn. Ẹ bá mi, mo rò ó dàbí pé wọ́n ti kọ́ṣọ́ ọmọ yẹn. Jọ nítorí Ọlọ́run, àwọn ọmọ tó ti ṣépè àrà fún, lọ ṣàdúrà fún wọn. Ẹ máa ya tẹ bá ti ṣe fíìmù tán o, pé tẹ bá ti ṣe comedy tán ní àjọ àrà ò ní pa ẹ́ o. Gbogbo etí tó bá gbọ́rọ̀ ẹ̀ tó bá máa fàṣẹ sí i, torí pé ẹlòmíín wà nídìí àfọ̀ṣẹ nígbà ó ń wo fíìmù yín, nídìí àfọ̀ṣẹ nígbà tó sọ̀rọ̀ yẹn. Tẹ bá ti ń ṣe fídíò, ẹ máa ṣe fídíò papọ̀ mọ́ àwọn tó máa wò ó. Bí bá ń ṣe fídíò, mo máa ń ṣe fídíò papọ̀ mọ́ àwọn tó máa dáhùn sí ti máa ń polówó ìṣògùn. Mo máa ń ṣàlàyé dáadáa bẹ́sẹ̀ yẹn ṣe jẹ́, torí pé àwọn míì wà tó mọ kíní yẹn jù mí lọ dáadáa, tọ́dẹ̀ ń wo fídíò mi, instead tó máa fi correct mi pé Saheed ó náà fẹ́ ta túwọ́, ó ṣàlàyé nǹkan tá túwọ́ ń ṣiṣẹ́ fún, ó ṣàlàyé nǹkan tí wẹ̀gún wèpé ń ṣiṣẹ́ fún, but máa ti narrate ẹ̀ ní online. Òun náà fi máa ń kí mi pé, "Ah, well done, orí ẹ pé." Téèyàn bá fẹ́ sọ̀rọ̀ ní public, ó yẹ kéèyàn máa wo àwọn tó máa gbọ́. Bẹ́ẹ̀ ni, torí àwọn kan wà tó yẹ pé overthinker ni wọ́n, overthinker. Bó ṣe ń sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ti mọ ibi tó ń bọ̀rọ̀ lọ. Ìdí nìyẹn kọ́lọ́mbà fẹ̀rùn kẹsànkù. Ẹ̀yin ọmọ comedian tó kù, tẹ́ bá ti ṣe fíìmù tó dàbí pé ṣépè fúnra yín, tẹ́ bá ti ṣe fíìmù yẹn tán, ẹ máa fàdúrà sí o. Ẹ jọ̀ọ́ o, Sanku ti máa ń ṣépè fúnra ẹ̀ púpọ̀ ju ẹlòmíì. Á sọ pé this one gan, e just dey talk, anything can happen to anybody jàre. Mo mọ̀, ó lè jẹ́ yahoo ló ń ṣe, ó lè jẹ́ ọmọ tí ò gbọ́n ni ẹ́, ó lè jẹ́ ọmọ tó fi bọ́tà tọ́ ni ẹ́, o lè má gbọ́, o lè má understand nǹkan tí mò ń sọ yìí. But àwọn olóye, ọlọ́gbọ́n, onímọ̀ ni mò ń bá sọ̀rọ̀, àtẹni tó nífẹ̀ẹ́ ara ẹ̀, tó lẹ́mìí ara ẹ̀ lò. Ìdí nìyẹn tí mo fi máa ń wá sàn láyìn láti ṣàlàyé àwọn nǹkan kan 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 kan. Kò ń ṣe dandan kí n ṣàlàyé ẹ̀ tán bóyá kó wá di customer mi rárá. A máa fi ra wa mọ̀nà ni, a fi ní mọ̀nà lélẹ́dùmarè. Ọgbọ́n títí ẹ present ẹ̀ fáyé, ọgbọ́n tèmi máa present ẹ̀ fáyé, àjọ máa gbọ́n papọ̀ ni. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Òun ló mú àwọn program mi tí máa ń ṣe. Ẹni tó bá rò pé ọ̀rọ̀ mi bá ń wí, kó ṣàtúnṣe sí instead tí máa fi bínú sí mi. Ẹni tó bá dẹ̀ rò pé ọ̀rọ̀ yìí kò kàn ń, kó ṣíà ẹ̀ fẹ́ni tó yẹ pé ó kàn. Bàbá mi wà nínú ilé, kọ́mọ ẹ̀ má ti ṣe nǹkan kékeré ni, á ti gbọ́ ọmọ òun ṣépè. Ìyá mi wà nínú ilé, kọ́mọ ẹ̀ má ti ṣẹ̀ṣẹ̀ kankan ni, á ti gbé ṣépè. Ẹlòmíì ò mọ̀ pé nǹkan tó yáwọ́ pa ọkọ ilé òun ni èpè tóun gbéṣẹ́ nígbà táwọn bá ti bínú jà síra wọn. Baálé ilé mi ò mọ̀ pé nǹkan tó kó bá ìyàwó òun tó fi dẹni ẹ̀yìn lèpè tóun ṣẹ́ fún. Ẹ dẹ̀ mọ̀ pé ẹjọ́ gbéra yín sílé dìmọ́ bẹ́ẹ̀ bá ṣe ń ṣépè fúnra yín, nǹkan ò ní tò bó ṣe yẹ kó tò. Ẹ̀yin kan máa rò pé ẹ ṣẹ́ níjọ ìgbà tínú bí mi nìyẹn, inú òdẹ̀ bí mi mọ́, ó ti tán nìyẹn. Kò tán o. Èpè kì í lọ kó má rí ibì kan, kó má wá ibì kan jókòó sí o. Èpè tẹ́ ń wò yẹn, ẹ̀gún, ẹ̀gún gangan ni orúkọ ẹ̀. Èpè yẹn a pè ní wọ́n lè pe anybody. Ẹ̀gún gangan bọ̀ tí n bá lo èpè, ó lè má yé yín dáadáa, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀. Ló jẹ́ kí n lo language èpè. Ẹ̀gún gangan ni. Ẹ̀fún èdì kò ní mú wa o, èpè ẹ̀gún kò ní jà wá o. So bí ìwúre ṣe wà, bá ṣe ń pe àdúrà, bá ṣe ń pe ìwúre gangan ni ó ń jẹ́ àdúrà. Àdúrà yẹn, ọjà àdúrà ni, ó lè jà mọ́ anybody lọ́wọ́. But ìwúre, tó bá sọ pé wọ́n súre fún yàn, ìyẹn ni pé wọ́n ṣe prayer fún yàn. But tó bá ní wọ́n ṣe àdúrà fún yàn, àdúrà kì í ṣe prayer, agbégbági ni. Àdúrà kì í ṣe prayer. Ìtumọ̀ àdúrà kan ní prayer. Ọjà tí wọ́n bá ti ń dùúrà, ó lè já anybody lọ́wọ́. So èmi náà try láti gbọ́ èdè Odùduwà dáadáa ni, ká lè máa fi ra wa mọ̀nà. So èpè kò ní jà wá, ẹ̀ṣẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ wa lórí o. Gbogbo ẹ̀yin comedian tó kù, ẹ má máa ṣépè fúnra yín o. Èmi ò sọ pé nǹkan tó pa Sanku nìyẹn o, but èmi kàn fún yín love observation. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ máa ra mọ́tò níwọ̀nba, ẹ máa ra mọ́tò níwọ̀nba. Àwọn mọ́tò tó yìnbó ń ṣe ń sìn ò dáa o. Àwọn mọ́tò tó yìnbó ń ṣe ń sìn ò dáa o. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tá ń rà tá fi ń ṣakọ́ bí igi ata làwọn òyìnbó fi ń kó lọ́hùn-ún. Mo rọ́mọ kan tó ṣe wig lẹ́nu ọjọ́ mẹ́ta tí wig ẹ̀ ń wọ́lẹ̀, ó ń wọ́lẹ̀, ó ń gbálẹ̀. Mo wá wò pé, ah, ṣé oge náà ní ni àbí wèrè? Ó ṣe wig, wig ẹ̀ ń wọ́lẹ̀. Àwọn òyìnbó tó ṣe gan-an, national irun náà ń lò. Bọ̀bẹ́ bá bá wọn sọ̀rọ̀ lọ́la, wọn ò ní gbọ́ o, wọ́n lè gbé yín ṣépè o. Òun ló fi jẹ́ pé mi kì í kìlọ̀ fún ẹ. Tẹ bá rántí ìgbà tí kinní kúngbà yẹn, da Bliss Òòṣà, mo ṣe program kan tó ta bá àwọn youth nípa ọ̀rọ̀ drugs, nípa ọ̀rọ̀ àìmágbọ́ràn lé àti máa yí orúkọ rere tán fún wa padà sí orúkọ burúkú. Ẹ bá lọ wá bẹ comment section yẹn, àwọn guys mi bú mi gan o. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn abiyamọ gidi tán ṣàdúrà fún mi pé, ah, ọmọ yìí orú ọ̀rọ̀ ìsọ onílàákàyè ni ẹ. Bá àwọn young young boys, especially àwọn ọmọ yahoo yẹn, ah, wọ́n mú mi bú. Èmi náà yà ṣe báyìí. Ẹ̀yìn ìgbà yẹn ni Mohbad lọ. Ẹ̀yìn ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ kankan kú nínú industry. Mi ìyá sọ̀rọ̀ mọ́, torí bá tún sọ̀rọ̀ náà, wọ́n á bú wa ni. Ọmọ tí òbí bá tọ́ nílé, kó náà tọ́ra ẹ̀ níta o. Ká gbogbo wa jọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Big car, ìyẹn sọ pé kẹ́ má rí contract gbà o. Small car tí mò ń lò yìí, ó kéré ju owó ẹ̀ lọ yìí. Ìyẹn sọ pé mo ti gba contract láàárọ̀ yìí o, mo ti gba iṣẹ́ tí máa ṣe lénìí, mo dẹ̀ níṣẹ́ tí mo fẹ́ lọ deliver lóríṣiríṣi. Ìyẹn ò stop business mi o. Ìwà lọ́ba àwúre o, tíyẹn máa fi gbé iṣẹ́ fún yàn o. Tọ́ Ẹni tọ́rọ̀ mi bá dàbí pé bóyá ó dẹ̀ tí létí ẹ̀, má bínú, má bú mi. Tó bá dẹ̀ bú mi náà, mi ní delete comment ẹ̀, ó lè bú mi, but kò sẹ́ni tó dùn mọ́ nínú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Sanku. Lèmi ṣe sọ̀rọ̀ yìí síta pé kólíkálùkù ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ àmàgbéra ẹni ṣépè, àgàgà ní gbangba tàbí ní kọ̀rọ̀. Ẹni tọ́rọ̀ mi bá ti wáyé ayé òun náà tó bá dọ̀run, ó ti yé da green, ó yé ọ̀pọ̀lọpọ̀, àbí ó yé da please nígbà tó dọ̀run, ó yé Mohbad dáadáa, ó ti yé Sanku náà báyìí. Àní rí kú ọ̀dọ́ o, pẹ̀lú tí ò bá gbọ́ràn, mi ò gbàdúrà kó gbọ́ràn o. Ìpàdé wa bí oyin ayọ̀ yóò nítàn Ọlọ́run.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.